Ọmọ Kẹ́hìndé o, ọmọ Kẹ́hìndé, gbéra ńlẹ̀ kó dìde, ilẹ̀ ẹ ti mọ́. Èjìrẹ́ o, èjìrẹ́ o, ṣebí ìwọ ni ìwọ lọmọ Ọ̀ṣun Ṣẹ̀ngẹ̀sẹ̀ olóhùn ayò. Ọmọ Táyé lolú, ọmọ Táyé lolú, ṣebí ìwọ lọmọ bàádùn, ọmọ bàádùn dúdú lẹ̀gbọ́n, pupa làbúrò, gbogbo wọn máa gbóhùn lẹ́nu mi ò jàre. Ọmọ Kẹ́hìndé, ṣebí ìwọ lọmọ káàárọ̀ ojíire, ọmọ alágogo àjílù gbọ̀ngbọ̀n. Èjìrẹ́, máa gbóhùn lẹ́nu mi ò jàre. Eléèlé ní August 7, 2022. Ó tún rántí ọjọ́ tí ìyá àti bàbá rẹ̀ tó gbé bí ọlọ́mọ àyúnlọ àyúbọ̀ lọ́wọ́ yẹnu ẹ̀ ó máa lọ́rẹ́, ó máa bọ̀ ọ̀rẹ́ láṣẹ tọlọ́run ọba. Máa gbóhùn lẹ́nu mi ò jàre. Mo fẹ́ kí ọ lọ sílùú ìyá àti bàbá tó gbé bí ọlọ́mọ lílùú Ọ̀ṣun. Ṣé bí ìwọ ni ìwọ lọmọ òru là ń ṣèkà? Ṣé bí ìwọ ni ìwọ lọmọ alákéjọbí? Mo ní ojógbẹ̀ ẹ̀dùn, má má ṣe jógbẹ̀ ẹ̀kọ́, nítorí ẹrú ní ṣe lé bàbá tó gbé bí ọlọ́mọ, kó bá lè sin bàbá rẹ. Máa gbóhùn lẹ́nu mi ò jàre. Èjìrẹ́ o, ọmọ Táyé lolú, ọmọ Táyé lolú, ọmọ Kẹ́hìndé, happy birthday to you o. Ìgbà ọdún ọdún kan ní láyé fún ọ. Ṣé bí ìwọ ni ìwọ lọmọ alákéjọbí? Ṣé bí ìwọ ni ìwọ lọmọ òsílẹ̀kùn palẹ̀kùn dé lórí ilé bàbá tágbé bí ọlọ́mọ? Máa gbóhùn lẹ́nu mi ò jàre. Ṣé bí ìwọ ni ìwọ lọmọ òlòmí òpábí? Ìwọ lọmọ òlòmí tí ń pa gbágúdá ní ọ́lílé bàbá tó gbé bí ọlọ́mọ? Máa gbóhùn lẹ́nu mi ò jàre. Ṣé bí ìwọ ni ìwọ lọmọ òròkè dún wómù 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 lórí kì ilé bàbá tágbé bí ọlọ́mọ? Máa gbóhùn lẹ́nu mi ò jàre. Èyí tí ò bá ké ṣe bí òròlé ògbè lọ. Ọmọ Kẹ́hìndé o, ọmọ Táyé lolú, Táyé lolú, èjìrẹ́ ará ìsokùn, ọmọ ẹdun tí ń jó lórí igi èjì ń bá bí ń bá yọ̀ ń bá máa jóre lé ọlọ́ba ọ̀bẹ́kìtì bẹ́kẹsẹ̀ ọbẹ̀ wọlé alákìsà, ó sọ wọ́n dolígba aṣọ. Máa gbóhùn lẹ́nu mi ò jàre. Èjìrẹ́ o, èjìrẹ́ tí ń gbà dọ̀bálẹ̀ ọba, títún gbà dọ̀bálẹ̀ ìyá àti bàbá tó gbé bíi lọ́mọ. Èjìrẹ́, happy birthday to you o. Ìgbà ọdún ọdún kan ní láyé fún ọ. Ọmọ aráyé ò ní fẹ́ gbà fún ọ lóúnjẹ, nítorí níre níre là ń sọ̀rọ̀ àtàrẹ, níre níre náà máa sọ̀rọ̀ rẹ láṣẹ tọlọ́run ọba. Ọmọ Táyé lolú, ọmọ Kẹ́hìndé, happy birthday to you o. Ìgbà ọdún ọdún kan ní, ọdún kan ní, ọdún kan ní.